Nǹkan wá, èso wà níbẹ̀, iṣu wà níbẹ̀, wọ́n nítorí iṣu ọmọ àjìnà fún ẹ̀jẹ̀, wọ́n lè bí òní pa ẹ́.
Àmín.
Èso wà níbẹ̀, wọ́n ní èso ayé òní rẹ̀ dànù.
Àmín.
Ìrẹsì wà bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè jókòó kàrẹsì tán. Lórúkọ Jésù, ayé òní ráyè kárí ẹrù ẹ ibi tó máa pọ̀ dé.
Àmín Jésù.
Ẹlẹ́rìndòdò wà bẹ́ẹ̀, wọ́n nítorí páyé yín máa dùn. Ṣúgà wà bẹ́ẹ̀, wọ́n láyé yín máa dùn.
Àmín.
Oyin wà bẹ́ẹ̀, wọ́n nítorí páyé yín máa lóyin. Nínú gbogbo nǹkan tó kó sílẹ̀ yìí, ó láǹfààní láti mú ohun kan níbẹ̀, eléyìí tó bá wù ẹ́. Torí bójá ṣu ló mú o,